People out there, thank you and welcome back to Toyeen Talks. And if you're new here, we are so happy you find us. Please don't forget to hit on that notification bell so you will be notified for upcoming videos. And in the comment section, please, no derogative comments. Till I see you in my next video, stay safe, stay blessed. I love you. Bye.
Own industry àti TAMPAN. Nígbà tí TAMPAN lè sọ pé wọ́n suspend, ẹ lọ bèrè, kò pé 2 minutes mo bọ́ sí NTP. Pẹ̀lẹ́ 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 ní wọ́n ò pé èrè ní Yomi. Lagos State Government tẹ̀lé wọ́n gbà yẹn, wọ́n náà fẹ́ gbé, wọ́n gbé mi lọ kóòtù. Ọlọ́run gbà ṣàkóso. And I continue and I maintain my words and what I'm saying on Baba Ijesha store. Baba Ijesha fúnra ẹ̀ gan rẹ̀ pé, "Ah, irú èèyàn wo lélẹ̀ lórí ọ̀rọ̀ mi lélẹ̀ tó ṣe?" And because I'm honest, bàbá, gbogbo yẹn ò affect mi. Ń ṣe ìdí tún tóbi sí, ìdí mi ń yọ sí. Ẹ wo dúró ebú tọ́ bú mi, ṣé àwọn Ìyábọ̀ mo fẹ́ pa odidi ọ̀sẹ̀ 2 fún pẹ̀ fi ga. So at the end of the day, lábẹ́ bó tilẹ̀ òǹkórí, ẹni tó bá fura dáadáa rí i pé ìdí mi máa yọ sí, ẹ̀kẹ́ máa yọ gba ẹni mo tún máa jọ bí ẹni tó lo oògùn ẹ̀jẹ̀ bí irú ẹ̀rí ẹ̀rí mo ṣe ń rún ṣíṣì mẹ́nu. Ẹ má bọ́dà ń pè mí. Ìjà ló dé lórí ìdòwe. Tó bá jẹ́ ẹni tó ti ṣoore fún mi rí, tó ti ṣe dáadáa fún mi ló ń bú mi, kò lè dùn mí. Àwọn tí ò tiẹ̀ ṣoore fún mi rí, wọ́n ń bú mi, kò dùn mí. Àwọn tó ti wà ń bẹ̀ fún mi severally, tó ti ṣe dáadáa, a máa fi wèrè pọ̀ tiẹ̀ ni. Tí n bá sọ fún mi pé n bá ṣagídí tèmi, máa dúró, mo lágídí. Tí n bá sọ fún mi pé mo wà lórí òótọ́, tí n bá wà lórí àrè, I no dey beg. Tí n bá ti wà lórí àrè, ẹ má fọkàn sí mi, lè sọ sọ́rí o. Tí ìjà bá máa sort, nǹkan kan ló máa ṣẹlẹ̀ natural, ìjà máa parí. But èmi o, kò sí ìjà tó máa ṣẹlẹ̀ tí máa fi justice for Mohbad sílẹ̀. Wọ́n ti máa yẹ gẹ̀rẹ́ gbogbo ìyírí nǹkan pín kí gbogbo yín kúrò lẹ́yìn mi. Tí n bá ṣe wà lórí opportunity app yìí, mo ní sí àti máa fi pa yín fúnra mi, torí inú kan lèmi fi ṣe nǹkan tí mò ń ṣe. When I came on board, mi ò wérò. I just want to do what I need to do. That's why you see me. Ẹ̀rí pé gbà tí mò ń lọ nu estate Mohbad, ẹ̀rí pé mo kérò dání, mo ń dárìn mi ni. Wọ́n máa mọ̀ pò ikú tó bá máa pa, èmi nìkan ló máa pa, èmi nìkan ló máa gbé wọnú pósí ẹyọ kan. Wọn ò lè fún yàn méjì papọ̀. Kò sí bí pósí ṣe lè wọ́n tó, wọn ò ní fún àwa méjì sínú pósí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè hate mi tó, mo fọlọ́run bàbúrà tí bá kú sí, ẹ máa package mi. Bó tẹ̀ ẹ́ pọ́ kálá Mohbad, wọn lọ gbé sí wọn ní pósí kan ọ̀gá. Ẹ lè ṣe mí bẹ́ẹ̀ nítorí mi wà, èmi láwọn èèyàn tó yìí ṣe ọyìn láǹkúrà. Ẹ má lọ gbé mi sí pósí tẹ máa fi ní pé ẹ máa kọ́ mi lọ́nà, ẹ máa lọ package, nǹkan máa ṣe yín o. So that being said, we will continue to be who we are. Ẹ fọkànbalẹ̀, gbogbo social media, let's continue. Ìjà máa lọ, kò tí ì rẹ̀ jà torí mi sì kò tí ì rẹ̀ jà tèmi. Ẹ ti understand? Mo ń gbádùn bó ṣe ń lọ. Mi ò, I can see what I can see, I don't see what I don't see. I continue with what I'm doing. Next 2 days I'll give more to hey, shut up, good boss. Mo kó bá sọ̀rọ̀. Ẹ máa wò ó tí. Let's continue to stand by what is right. Let's continue to believe in the cause of justice for Mohbad, and we'll get there, we'll get there. Gbogbo àwọn tẹ̀lé tó ń rán fún bail yẹn, they give them bail because we've agreed the fundamental human rights of every of the suspects must be protected and enforced. Ẹ mo fẹ́ kó lọ sí Àbújá yẹn, mi ní kó má lọ attend sí petition, ṣùgbọ́n kí Yomi yóò bá ti lórú pattern ti Wùnmí yẹn, kò bá ti lo pattern irú ti irú Wùnmí yẹn, bí Wùnmí ṣe lọ́bẹ̀ tó kọ tiẹ̀ fẹ́rẹ́fẹ́ tó padà síbẹ̀, òun ni ṣé ó mọ gbogbo nǹkan tí ó mọ̀ bá dé gbogbo level kò yẹ yín. So òun ẹ̀ òun bọ́ ṣe ṣe Wùnmí kan gbogbo yẹn tí ẹ tí lè máa forí wórí nínú justice for Mohbad yìí ọ nínú àwọn tó sọ pé suspect, star actress ni Wùnmí, òun ní ṣì ní Angelina Jolie nínú ẹ̀yìn àwọn suspect, nínú suspect tó wà l'Abuja, òun ṣì ní Angelina Jolie. So tó bá fún ní professional treatment, ẹ̀rẹ̀ ní gbogbo lọ́ọ̀yà ìdígan lébè dání, kò yẹ yín. So ẹ má máa forí wórí. At the end of the day, ẹ tí mọ̀ end result now. So gbogbo àwọn eléyìí, wọ́n kàn ń sọ blasphemy. Kéèyàn kan jókòó sí Amẹ́ríkà kó máa dúnkokò mọ́rú èmi, ṣé ẹ mú ẹ kì í bí ẹran bí òrẹ̀ ni lára pé kẹlẹ̀ mọ̀ pé àgbà wo ni mí ni ó máa jẹ́ pé ẹ máa dẹ páńpẹ́ lẹ̀, ẹ máa kówó lẹ̀ fún wọn. Ọ̀nà méjì lọ náwó sí o.
Wọ́n lọ kó sí Zone 2, wọ́n náwó sálágbọ̀n. Àwọn ọdẹ ń pariwo pàwọn ń fowó ṣe kinní kan. Ẹ lọ náwó sí Zone 2, ẹ náwó sálágbọ̀n, kẹ́ tó lè máa sọ fún wọn pé tí Yomi ẹ bá ti dé, ẹ tì mọ́lé straight ni. Ṣẹ́gun nǹkan tó máa ti bá dé, bó ti yẹ pé wọ́n máa da lábàá ni. Àwọn yẹn náà máa rò pé lóòótọ́ tó bá dé àyọ̀mí àwọn ọ̀ níbi tó bá rí mi ọmọ fọlọ́ọ̀ bá búra ọlọ́ọ̀ pé pọ́n fi lẹ́nu. Mo ò fún yín lófo, mo ò fún yín lófo. Ohun tó bá ti mu tó bá dé state pọ́n máa tì mí mọ́lé, òkìkí mi fẹ́ dé nìyẹn. Mo ti máa báṣẹ́ yẹn débi tó yẹ pé time ti máa lò ń bẹ̀ kò lè affect anything, but not now. So òun ni spirit yẹn ṣe jẹ́ kí n wọnú páńpẹ́ yẹn ló ṣe tì mí lọ́gbọ̀gbọ̀n. I was supposed to travel, ẹ̀ ń believe me, ìjọ tó mo mú Dàmọ́lá lọ yẹn, I was supposed to travel to, mo ń bọ̀ London ni. Gbogbo àwọn kan tí wọ́n ṣe ń gbà yẹn náà mo ṣe wá ń ṣe ń sìn. Ẹ wo bọ́lọ̀ ṣe ń ṣe nǹkan ẹ̀, gbogbo nǹkan tí mo fẹ́ plan wá ṣe tí mo ṣe ń ṣe ń sìn, tẹ́mi ọmọ kan máa ṣe padà, a máa rí gbogbo wọn mú, àti Dàmọ́lá o, àti Twenty o, àti Omi o. And when you look at it, ṣé ogun wọn dárúkọ anybody? Ṣé wá nísìnyí? Now ask yourself, ṣé petition wà lọ́nà méjì kankan mọ́? It's just one directive, òun làwọn ọlọ́pàá yẹn follow òun, the same directive. Ṣé ó possible kò yẹ pé petition ọ̀tọ̀ ló fẹ́ fi lọ gbé Spending, petition ọ̀tọ̀ ló fẹ́ fi lọ gbé Wùnmí? Irọ́ ni gbogbo ẹ̀. Ẹ̀ṣẹ̀ máa gbà mí gbọ́ ni. So ohun tó fẹ́ lé mi kúrò nú ẹ̀ nìyẹn, káwọn kan wà kó fi àwọn síbẹ̀, kó jẹ́ pọ́nmọ́ aláwọn làwọn ṣe. And when you see things like that, ṣé nùgbọ̀n ní bíyàn pé ẹ fẹ́ gbéjẹ́ fórí náà, kí là ń ṣe tánà di ara wa fún? Let's face it, kò sí kan tó stop tó bá join papọ̀. Owó ni kí wọ́n lọ máa ba orúkọ tèmi jẹ́, finish mi náà, kọ́ṣà lè gbé mi kúrò ńbẹ̀. Ẹ wá take over, ẹ wá da case. They are playing double roles. Èmi nìkan mo wò pé ibì kan Mohbad nìkan mo dúró tì. Mi ì rí anybody, mi ì rí anybody. Bójú ọlọ́pàá ló ṣe tánà di, ọlọ́pàá tó ṣe case Mohbad nǹkan tó bá ṣe tánà di, máa fèsì ẹ̀. And ẹ̀ ti rí sample. Even the IPO tó wà ní case mo face. The same thing happened to me in Zone 2. Ẹni tó lead the team, team leader ńgbà yẹn náà, mo sọ fún yín náà, ẹ ti gbà pé mo sọ ńgbà yẹn ni. I have to ask that they should remove him, take him off the case, because gbogbo kàn fún wọn information ya òun máa yẹn ni wọ́n pè ńgbẹ́ tí ó pè ya Mohbad ńgbà yẹn. Ó sọ pé ìgbà tẹ́ ṣe àti rí fídíò, ẹ lọ mú Zomo, kẹ́ fi Wùmí lẹ̀, kẹ́ fàdúrà lẹ̀. I told you guys then, ẹ fẹ́ gbà mí gbọ́ ni. Nígbà tí mo wá rí pé woman àwọn rí pé máa yẹn náà tí mo bó ṣe ń lọ, mo dẹ̀ rí pé ẹni yẹn bẹ̀rẹ̀ sí ń dáwọ́ rú. And I said, mo dẹ̀ lọ complain, I don't want him to be in, I want another team leader. Kò dẹ̀ easy kẹ́ tó lè rí, because police is underfunded in Nigeria. We are fighting a serious battle in serious cases like this. Wọ́n ti mọ̀ pé most àwọn ọlọ́pàá, they need money because they are not well paid. So the right thing they want to do is àwọn tó máa parọ́ pé Yomi fún wọn lówó, àwọn ló máa lọ sẹ́yìn, wọ́n máa induce wọn pẹ̀lú owó, wọ́n máa da iṣẹ́ téèyàn ṣe rú. Wọ́n máa rán àwọn tó wà lára wa, àwọn yẹn ló máa kọ́ lọ fún wọn, àwọn ló máa lọ tẹ́lẹ̀. Táwọn yẹn bá ti tẹ́lẹ̀, because àwọn tó ń support wọn, tó ń shield wọn, wọ́n ti mọ̀ pé wọ́n ti gba voice gbogbo wa tó ń pè recklessly. Àwọn yẹn ti record voice wọn. Báwo lọ bá ṣe lọ máa pè wọ́n ń sọ̀rọ̀ murder case tó involve irú èèyàn bẹ́ẹ̀, káwọn ọba máa pè, kọ́ máa pè sínú call, kọ́ máa pa àwọn ọlọ́pàá, kọ́ máa pè gbá? Those recordings down there are gonna be, àwọn machineries yẹn fẹ́ lò. They know their voices, they know their faces. Tó bá ti lọ táwọn foreign kan, àwọn machinery tó bá lọ gbé tó lò a very serious time, báwo ni president ṣe fẹ́ yọ rẹ̀ kúrò? Báwo làwọn ọlọ́pàá ṣe fẹ́ wẹ̀rẹ̀ àwọn mọ́? When the whole stomping tó bá bẹ̀rẹ̀ sí boil up, because all these things ten way professionally, if you are into serious crisis management and security, these are build up images tó jẹ́ pé tí wàhálà bá máa ṣẹlẹ̀, tó bá máa spew lẹ́ẹ̀kan báyìí, there is always already a foundation for even local and international community and media to say, this is what has been happening. This government refused to pay attention. No leadership operates in this level without paying respect and attention to national security. Just a little thing. Torí the question of ìṣèjọba ìfẹ́ sọ pé wọn ò gbọ́ pé wọ́n sọ pé wọ́n fẹ́ ta fídíò báwọn kan ti fẹ́ ṣe. There was a presidential aspirant calling them in Zone 2 then lórí fóònù King White. Ó ṣe ń pe ọlọ́pàá ilé ló ń pariwo mọ́ wọn. Why are you interested in that phone? It's because You'll be so so surprised that some of these videos is being kept in that phone because Batadura ti mess up yẹn lọ́mọ àti lift ẹ̀ kúrò because it's part of a video tó fi ń threaten another suspect. Ọmọ mama mowó lẹ̀ lọ ni mo máa sanwó lọ ni o tó wà fẹ́ ká bust out. So gbà tó ti gbọ́ pé òun ti lọ ju level lẹ́yìn for they still need the video to be like àgbọ̀dọ̀ ju nǹkan ta fi ń work it. So the guy was, "I don't want to release my phone. I want." Then how can the presidential aspirant who we don't know whether they have it already now. I get what I'm saying. So àwọn wèrè ẹ ṣe sọ pé kò ń dùn tẹ kò yín ò dùn. Àwọn godmother yín ṣe wọn padà wálé ṣe rí nǹkan ṣe wọ́n ní nǹkan ṣe fún wọn. Kí ni ìyá aláya yín ṣe tó ń sọ pé kò yín dùn tó wà? Tí bá délé kò sí nǹkan tó máa ṣe. Wọ́n sọ ju ilé lọ last time. Wọ́n ṣe tọ́ra wọn, ah, Yomi yẹn gba kú tọ́nu tẹ bá rí wèrè yẹn bóyá sọ̀rọ̀ wáyé wáyé dìdí kiri kan, ah, máa sọ fún yín, ọ̀rọ̀ sì ń bọ̀, kò ní kankan sọ. Ah, mo ní evidence kan lọ́ọ́ máa play ẹ̀. Irọ́ ni kọ́tọ̀kọ́tọ̀, àràbù, inconsistency, junks, nǹkan tó yẹ kẹ́ bá lọ́wọ́ àwọn àgbàlagbà. To just take advantage of the anonymity of social media, wọ́n kàn máa ṣe àwọn ẹlẹ́yà tí ó mix. So it's time for you to also man up, grow up, woman up, and don't pay attention to junks. We are now getting closer the way we want it, and it's an honour. Ibi tá a bá dé òun ló ń jó òun. Kò sẹ́ni tó máa rí ibi tá a bá dé tó máa ní pé òfin gèlélẹ̀. Ṣé bí story Mohbad ṣe wà last 6 months lélẹ̀ ni? Ṣáwọn tẹni kó kán drill kan lọ́ ti ń drill nísìn? Ṣáwọn tẹni kọ́ bẹ̀rẹ̀ sí question kan lọ́ ti ń question? They have to question them and don't expect the way they will question them nígbà tí case kọ́kọ́ ṣẹlẹ̀ pẹ̀lú rùsìn. Ká nígbà tí case yẹn ṣẹlẹ̀ gbàrà fresh, irú questioning yìí ó máa mú result wá faster. But now it takes meticulous and careful process because it will be waste of time kẹwàá lẹ́nu lọ court ẹ wà fully prepared. So kí la fẹ́ máa kánjú fún? So the little time tó sì ní wọ́n fi ń tàn yín pé kò sí justice àbáwọn ti ra abẹ pa wọ́n ń bóbó yín, bóyá wọ́n bá lówó tó fẹ́ bá wéṣì ṣàpẹ̀ láwọn lọ́ọ̀yà dígan lébè tó máa sọ òyìnbó tó ń tàn yín. Nobody can ever arrest anybody. Ẹni tó working tó lọ give ara ẹ̀ in, kí ló tún fẹ́ arrest yẹ fún? You've already brought yourself in, then they will say sit down. What am I saying? So ẹ bá yẹ kọ́ máa bóbó yín, kọ́ máa tàn yín pé kíní kan. If you turn yourself in, you avoid some arrest. They process you, they grant you bail. So by the time they need to go to court, they don't need to arrest you again. They will say, "Okay, you are going to court." Then you go and face your warrant in court. That's the only thing tó ṣẹlẹ̀. Wọ́n kọ́ máa sọ òyìnbó fún yín pé nobody can arrest anybody. Wọ́n máa bí wà tẹ́ pé wọ́n ní level ẹni level làwọn kan kọ́kọ́ lo almost 10 days tẹ́ẹ̀rí wọn yọ ńbẹ̀. Èyí tó tún jẹ́ olùkùn yín tó tún lo another bíi 7-8 days ńbẹ̀, ẹ rí nǹkan kan ṣe sí ẹ wá ń bóbó rọ́kàn. So they know what they are doing and we must not keep quiet torí bọ́ ṣe lọ yẹn bí kọ́ sáré wò kókó tún lo level kọ́ fi gbogbo nǹkan tán ní kọ́ tún fi da orí case yẹn rú and to disrespect and show disrespect to the you know the directive of the presidency. So we will know very shortly whether the government of Asiwaju has been hijacked. We will know very shortly. If he's still in power, we will know very shortly. Because no government should blatantly take side with murderers. These people are being investigated for murder, capital offense. They're being investigated for serious crimes. Kò ń ṣe kọ́ máa bóbó yín that under kọ́ máa fún yín ní story pé under 24 hours àwọn ti lọ, àwọn ti padà. Níbo ló ti ń ṣerú ẹ̀? Ṣé case tó ṣẹ̀ṣẹ̀ lẹ́nu àbí tó ti mọ build up of things? There are so many circumstantial evidence that is even already in the case file. The doctor's report is there. The testimony of the driver is there. The body of Mohbad is there. Àwọn ọlọ́pàá rí ohun tó ṣẹlẹ̀ náà. They just need to pin it. Who did it? Àwọn tó wà ń bẹ, come and test. We need somebody to say ìwọ ló ṣẹlẹ̀ lójú ẹ̀. You must stand as a prosecution witness. That's what is we are waiting for, and we will get that very shortly. Justice for Mohbad will get it, and the police will do their job. So ẹ fọkàn balẹ̀. Wọ́n bá sọ wípé àwọn ti lọ, kò lọ́ọ̀bì kọ́kọ́ o. Èyí tó bá parọ́ nu statement yẹn sìn, wàá gbọ́ abẹ́rù rẹ níbodè. Ta ló mọ̀ ní Tọ́pẹ́ Àlàbí yẹn kọ? So that's the reality on ground o. Ẹ má fọ rárá, ẹ má kúrò níbí kankan o. We are on the right track. We need to just start getting more people to look into the matter and stand by the public.
The president is on our side, the presidency on our side now, and that is what a lot of people have been asking for. Kò ní bọ́ táǹsì kí presidency wa náà wò padà dá sí mọ́, kò possible. Ah, yeah, wọ́n máa rí fíìmù. So wọn ò tí ì pa wá pé àwọn ò dá sí mọ́, àbáwọn ti yọwọ́. Tó bá wá sọ pé wọ́n fẹ́ máa sọ pé ẹ padà, ewu ni, ó léwu fún ìjọba yẹn, because Mohbad is going to get justice either through that or the other. Ó máa rí justice. But the most important and the most tó kọ́ máa wà so horrible ní kọ́ máa pe president in Nigeria, kọ́ gbé jókòó pé, "Look at the video of how somebody was murdered in your house, and you have a governor, you have a commissioner of police. Look at what they are shielding." If and you are being told, and you cannot even do something on this for almost a year, and you have police department that we are funding with billions of naira. You just want to turn this country into fire. And the question will be, kí ló dé tó wá ṣe ń pààyàn pààyàn lábẹ́ yín báyìí? Human lives have nothing meaning to you under your leadership. They will ask, ṣé báyìí ṣe wọ́n máa pààyàn kiri rẹ̀ under you, and then you don't have reasonable answers to them, no justice, nothing? Then why did you ask to be voted for? They will ask the right question. Kò ń ṣe pé yẹn máa fọ́ fún nǹkan bẹ́ẹ̀. You have to understand that this is who we are. If they can be done to Mohbad, that means it can be done to your own life. So when a leadership is being questioned, it's becoming a serious melee. Nigeria ò dá, Nigeria ò dá, Nigeria, is this what this country will continue to be represented? Kí lẹ wá, what will be the identity of the country under you? And it's becoming a serious stuff. Eléyìí wọn apààyàn bí pààyàn bí pààyàn. And what are you doing? If these people revolt, kò sí ní tó máa ṣẹlẹ̀. The world will stand by the people. So these are the things that we are fighting to say we must nip in the bud, because if the man is doing all he can to say that I want people's life to be safer. Nígbà tí o ṣe pé dandan kí n wà ní jẹ, ṣé ẹbí pé dandan tí a bá jẹ governor, tó bá jẹ president, ó kàn ní right láti máa pààyàn kiri, àbí tó bá pààyàn kó kàn máa cover ni? Nǹkan tó ń fi position yẹn ṣe kọ́ yẹn, nǹkan tó ń fi position yẹn ṣe kọ́ yẹn. But you people make it comfortable for people that you elect in government position, thinking that when they are in that position, it is liberty to take people's life or treat human lives as nothing. Àwọn dẹ̀ fẹ́ gbáyé. It's because you believe you are less of human. It's because you believe that your life does not matter. That life èèyàn gan ò jọ yín lójú. So, and then we have to start standing up. So, trust me, the president and the presidency, they are on the right path. And no be ṣeré-ṣeré. Tó bá yẹ pé wọ́n lágbára tó tọ́ ni, wọ́n ṣe débẹ̀ lọ́wọ́ sọ pé ẹ máa lọ́n ti yín jàre. Tó bá yẹ débẹ̀ lọ́wọ́ sọ pé wọ́n ní fún wọn ní padà fún wọn ní invitation tó béèrè. The fact that you ask that, "Okay, give us invitation, let's make it official." Ìyẹn ò tí mi pé o ti ẹlẹ́nu ẹlẹ́nu bẹ́ẹ̀. You are only asking for what is your right as a suspect. You are not available. We don't know where to track you down. But it's for an invitation. That one will go to, you say, we went to Abuja, as if the woman made herself available. Yẹni tó ń sá káàkiri. Ṣáàdúrà tó ń sá kiri sí ló máa ní tó bá wá padà gbé á ní, "Where is the invitation? I didn't see invitation." Where do you live? Address tó fi sínú àwọn document tó wà nílẹ̀, ṣé bẹ́ẹ̀ ló ń gbé? Àdúrà ó kọ address Royal Pine Estate. Ẹ jọ, ṣégbà tí mo bẹ̀ ṣe béèyàn nubẹ̀? Ṣé bẹ́ẹ̀ lọ́lọ́pàá máa mú invitation lọ? So all of them are just deceiving. Gbogbo nọ́mbà tí Wùmí yẹn lò tẹ́lẹ̀, ó ti fi bọ́nà sí, kò ṣe track. Ibi tó sá sí kò ṣe ibi tó mọ̀ tó ń gbé. Lọ́ọ̀yà wa ń tọ́ yìí, ó náà débẹ̀. Did he invite her? Ó bá ti ẹ bá 2-3 days ló kù. Ọ bá ti náwó gan fídíò tí máa post bí wèrè. Tẹ́ kàn bọ́ta tẹ́ ń tọ́ra yín. We're talking about a serious capital offence. Yeah, if you ask for your fundamental right, okay, give me invitation, they will give you. Ó ní tíjú ni, tó bá ní tíjú ni wàá wò báyìí pé kí la bá débi. Ṣé àwọn àgbàlagbà tó wà lábùjá yẹn wọ́n gọ̀? Àmì náà gọ̀. You think the leadership of this country wọ́n worú èmi lẹ́yìn tí coroner inquest end, tí wọ́n ti charge spending, mo dẹ̀ ṣe ń àti ń dúró pé we have a new lead, that we must follow this new lead. And according to the law of the land, anywhere in the world, in the light of a new lead, the case can be revisited. Look at the way he's been deceiving people. Two pathologists, they have said it. If they said whatever they say and there is a new evidence wípé ọ̀tọ̀ ni bí Mohbad ṣe kú, so nítorí pathologist ti sọ unascertained àti inconclusive, they should just They should just overlook it and say, ẹ wọ́n ti sọ̀rọ̀. Ta làwọn tó sọ̀rọ̀ yẹn? Àwọn pathologist wo ló sọ̀rọ̀? What is the bona fide? Does it even make sense to us? Even if they say the truth nígbà yẹn, if any new lead comes up according to the law, the case should be revisited. Now they are revisiting this case. You are quoting stupid law. Gbàtẹ́ ẹni kọ́ ẹni gbàtẹ́ wá ẹ máa lọ law school, irọ́ lẹ́ máa ṣe, obìnrin lẹ́ máa lé kiri, ẹ máa dẹ́ ho kiri. Àwọn tún mẹ́mí lẹ́ẹ̀kọ́ ẹ nílò condom onídọ̀tí. Wọ́n yà àmì lẹ́yẹ àmì barista lọ́ọ̀yà tó ń ká lólò. Client ti lọ ẹ̀wọ̀n tán. Ọkọ̀ mú gbẹ́lẹ̀ fáwọn ìyàwó rẹ̀ kan jókòó sí wọn rẹ́rìn wọn kò sáwọn ilé ìgànṣẹ́ ọmọ life wọ́n wá lóyìnbó gan ọmọ pé ọmọ yàtọ̀. Simple thing, you are supposed to tell these people the truth. We will try and ensure that whatever it is, we cooperate the police, since my client is being investigated on the murder. Ó sòótọ́ díẹ̀ náà. Only one is being dead on the murder of the husband. Ó fi tó kùkù ṣé invitation ò rí theft ńbẹ̀, ó rí criminal conspiracy ńbẹ̀, ó wá yọ, ó yọ murder of Mohbad nìkan. Àwọn iná rẹ̀ kó àwọn gbà tí gbogbo wọn ní wọn mọ bó ṣe ń lọ. So nígbà tó mú yẹn fún yín yẹn, tó mú yẹn fún yín, tẹ kọ statement ẹ lọ, case ti wá end. Òní lẹ́yìn tó kọ statement wọn fún ẹ ní invitation, ó lọ mú wá. Tó bá yẹ pàgbára yín wà ńbẹ̀ wọn, justice of Mohbad ò sí lójú ọ̀nà. Ìgbà tó ti débẹ̀ tó ti gapá pé èmi ni lọ́ọ̀yà Kabiru Diganlébè, lọ́ọ̀yà Sopátá. Ẹ kàn ń tán àwọn èèyàn. Ẹ̀yin tó yẹ pé gbogbo ẹ̀pọ̀n yín ti súkì, nǹkan ti bà yín, ẹ̀ ń bóbò, ẹ̀ wá bẹ́ẹ̀ máa sọ fún kéètè mi. Wọ́n ní kó lọ block account Yomi yẹn ti ń tẹ, ó ti ń tẹ, wọ́n máa tẹ̀ sójú yín lọ ni. Kékeré lẹ ṣì rí ó láwọn bí tẹ́bà ṣọ́ra máa gbọ́dọ̀ yín dọ̀rọ̀ Putin Russia. Ẹ wọ́n bó ṣe ń lọ o, èmi ò bá yín mú kékeré ẹ bá ẹ bú mi, kẹfẹ́ dí mi síta, kẹsọ̀ ẹ̀pọ̀n mi di museum, kẹsọ̀ dí mi di whatever. It's part of the sacrifice. Orúkọ tó wù yín kẹ́ pè mí, ẹjọ́ yín. Mohbad's case is a global case. Ẹ béèrè foundation case Mohbad ni gbogbo àgbáyé ló dìde sí. They still want justice for him. It's very sensitive. Ẹ ẹ̀ dẹ̀ lè fi Mohbad's case kẹ́ fi rubbish government Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. The Baba is trying, is risking so many things so that the poor people can breathe. It's possible he might have some disloyal people in his government, people that doesn't care about him, doesn't care about this, just want him to fail. Because to get that Baba, they need to use people close to him. Gbogbo ẹ̀ la mọ̀, ṣùgbọ́n Ọlọ́run máa ju gbogbo yín lọ. I will play my part. If my part is good enough, well, so be it. But pé justice yìí ò ní wá, ẹ wá ń tán àwọn èèyàn. Wọ́n sọ, does he have any evidence? Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ investigation. Ò ń béèrè, do they have any evidence against her? Wọn ò mọ ohun tó ń wá ni. Ṣé báyìí débẹ̀ yẹn, wọ́n sọ pé àwọn ti lọ mú bì kan ní nǹkan tẹ́ ti sọ dànù, ẹ ti delete àwọn nǹkan, ẹ ti yọ àwọn nǹkan dànù. Wọ́n dẹ̀ ṣe bẹ̀rẹ̀, ọwọ́ ṣẹ̀ tẹ, ọwọ́ ṣẹ̀ ń tẹ gbogbo yín, ẹ̀ ń deceive àwọn followers nígbà tẹ́ pé they found nothing o and is free to go. When first thing is, come and write your statement. Tó bá yẹ pé ibi tó ti rí evidence lẹ̀ ni, bó ṣe ń kọ statement lọ́ máa shock yẹ. But in this case, they say, wait, don't worry, go. We need it's a reliable surety. Meanwhile, it's also very wrong for a lawyer to even stand as guarantor for somebody under investigation. Professionally, it is wrong. Ethically, it is wrong. Mi mo bó ṣe bẹ́ ṣe rí certificate lawyer yẹn gbàgbọ́, bóyá ẹ tiẹ̀ lọ jí ní àmọ́ torí mo fura sí eléyìí ó kírun ju kó ka Quran, kó ka constitution lọ. Ẹ̀ṣẹ̀ yìí ti pọ̀ jù, irọ́ lẹ̀ ń pa, ẹ máa dẹ́ṣẹ̀ every lọ́yà Kabiru àbíkẹ́ ló ń pè ẹ́, má jẹ́ mú ẹ o, tí bá mú ẹ, tí bá ẹpọn ẹ, tí bá fún pọ̀ ó lé mi ṣátálàn lọ́yà tó ń bèbú. Èèyàn kan ti sọ ní TikTok lọ́yà lélẹ̀, àwọn lọ́yà alárabù arabu ni kánú rí wèrè òun gan máa ní platform, abẹ́rẹ́ sí ń bèbú ní tí ò ṣẹlẹ̀ á ló ṣẹlẹ̀. Lawyer to understand what it means to have an NGO, it understand human rights. O tún change òun torí o ṣàfẹ́ kí o fẹ́ tọ́ lọ́yà client ẹ̀ kó lè rí change owó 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 jẹkújẹ. Ó dẹ̀ ṣe tiẹ̀ kí n ṣe tèmi.
Ẹni tó ti kú lèmi ń jà fún, ẹni tó wà láyé ló ń jà fún. Face your warrant. Mohbad ò lè sọ salary fún mi, kò fún mi lówó. Ìwọ sì rówó gbà lọ́wọ́ àwọn tó ń jà fún. O tún sì ń ṣe tánàdì. Ayé yín ti bàjẹ́ o. O tún gbé mi pò. Ẹni tó wà láyé ló ń jà fún, òun rí ẹ̀gún gbà. Ọlọ́run mọ̀kàn mi tẹ̀ ń ṣe lẹ́yìn gan. Torí wèrè takú sórí case wèrè. Bóyá ó ṣe rí first time wọ plane lọ sí Àbújá. Mi ì gbọ́ rí ọ̀rọ̀ tí mo sọ lòun ṣe ní kó máa lọ Àbújá. Ṣèbí mo sọ ń gbà ẹ ní Èkó ń bí, mo lọ síwájú bọ́dà ẹni èmi ṣe ẹlẹ́yà. Títa lẹ wá gbà fún sí gbẹ̀ngbẹ̀. Ẹ mọ̀ pé wèrè wèrè wà ńlẹ̀ bí wèrè. Alágídí òun lọ̀gá alágbára. Ṣé mo stop ni? Èmi tí mo lọ sí bọ́dà, tí mo lọ sí airport, èmi náà mo lọ àpòpa. Ṣé ẹ padà dáhùn? Ṣé ẹ padà succumb? Ṣé mo kú? Tó bá ti ń gbọ́ orúkọ mi, mo fọlọ́run bá búra. Bígbà tó ń dárúkọ Messi, Ronaldo, tó bá dárúkọ Ronaldo, Messi máa kọ́kọ́ gentle bí okopo. Tó bá dárúkọ Messi, Ronaldo máa shock. Nínú gbogbo camp yẹn, tó bá ti dárúkọ Yomi Fabiyi, hàn bí dá. Kẹ máa dóbò lọ́wọ́ àbí kọ́ máa dó yín lọ́wọ́, ẹ̀ máa kọ́ wo, ẹ ṣé wèrè wà níbí? Ẹ máa kọ́ gentle. So ṣé gbogbo mo lọ border, mo lọ gbogbo ẹ̀, ṣé kò fùnà? Èmi lẹ bú, ẹlẹ́mi lọ border, èmi lọ kinní kan. Nísìnyí, ṣe rí invitation kẹ́ tó dé Àbújá? Wọ́n mú invitation léde nígbà tó mú driver license fake tó máa ń fún wa ní Nàìjíríà. Wọ́n mú léde yìí l'Àbújá ni. Ṣe rí pé ẹ rìn lọ, ẹ lọ invite ara yín, ẹ̀yin lẹ invite ara yín. Meanwhile, introduction lẹ ṣe ṣe o. Ẹ ṣe bẹ̀rẹ̀ ni. Ṣe rí pé wèrè lọ fi ń wo wèrè? Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀ ṣe kíní tó, ẹ ṣe gbogbo ẹ̀ tó, ẹ ká lágbọ̀n lẹ̀, ẹ kọ́ alápè nílẹ̀, ẹ wọ plane. Nǹkan tó kọ̀ wá bẹ́ẹ̀ ni pé ẹ fún mi láyè láti ṣe fídíò yín. Nígbà tí ẹ mọ̀ pé tí ń lọ yẹn ló máa pè mí, Mr. Yomi. Ṣèbẹ́ ń lẹ́nu àwa tí ń lọ Àbújá ẹ̀. Tí ń bá lè wà, máa rán yàn sínú plane, kọ́ ṣàbà mi ṣe fídíò yín, kó má di pé máa sọ pé ìgbà tẹ́ ń lọ sí Àbújá wọn fún yín lóúnjẹ nínú plane o, torí pé Yomi Fabiyi ní kó máa fún yín lóúnjẹ. So bẹ́ẹ̀ ṣe ń jẹun, màá ní kó máa record yín. Mi ì tiẹ̀ bóyá dààmú aláyẹn gan jẹun nínú plane ìjọ yẹn. Lórí burúkú, ó ti fowó mi jẹun, ó ti bọ́ta, ó ń bó mi, ó lóun fẹ́ gbé mi ṣépè. Ṣe ni pé àwọn èèyàn mórè? Mo fowó owó NGO mi, mo fi ra ticket. Ebi ò pa wèrè dánwò, ó jẹun nínú plane. Bóyá ó tún la abọ́ aluminium tó máa ń fún ọ ní plane yẹn, wèrè máa tún la o. Ó wá bọ́ sórí péjì ta ló ti sọ̀rọ̀ yẹn náà. Ẹ fún mi láyè, fún mi 5 minutes, òun fẹ́ ṣe pé fún Yomi Fabiyi. Ṣe ni pé àwọn èèyàn mórè? Ṣé mo máa lọ jalè, àbí mo jalè tí mo fi ra ticket yẹn? Gbogbo yẹn yín gan tiẹ̀ fura pé ẹ bá mi sọ̀rọ̀ dé gbogbo bẹ̀ yẹn pé, "Ah, Yomi Fabiyi, you are a nice person o." Tó yẹ kí wèrè wọ bọ́lẹ̀ kájáde Àbújá, àbí ká kó sáàrin màálù. Irú àwọn bọ́ yẹn, àárín màálù ló yẹ kó bá dàbújá. But because I believe in the preservation of human dignity, wọ́n fi sí plane, wọ́n dẹ̀ jẹ́ tó bí okó pọ́pù débẹ̀. Mo tún gba káàbù àti wèrè tún sì ń bú mi. Ẹ̀ dùn mi ò ní kọ́ lù ú. Gbogbo akọ̀fẹ́ ọ̀rẹ́ ẹ̀ là ń jà fún. Gbogbo wọn ò ní tìjú. Àwọn tó jẹ́ family wọn ò ní tìjú. Ẹ̀yin tẹ́ jẹ lọ́wọ́ Mohbad, ẹ kẹ̀yìn sí, ẹ dalẹ̀. Àwa tá a jẹ́ ń bẹ̀ tá a mọ̀ rí, àwa lẹ̀ ń pè lólè. Ṣẹ́yìn ò ń ṣolè? Ṣé n tó ń fi ọ̀rẹ́ ṣe lẹ́ṣẹ̀ yẹn pẹ̀lú ọ̀rọ̀ Mohbad? Wife of my youth, husband of my youth, ṣé n tó ń fi ṣe nìyẹn? Social media ti bà yẹn jẹ́, because you always believe that if tẹ́ bá bẹ̀rẹ̀ lórí social media, you must destroy. If you have the capacity to destroy anybody's life on social media, life ta ni? Ọpọlọ tó fi ṣe gbogbo àwọn app yìí kò sí kókò sí lórí mi. Ìlú yóò encourage talent ni. Nígbà táwa ti wà pẹ̀lú àwọn Naija community láyé Brown, lèmi ti wà ń bẹ̀. Èmi nìkan máa ma ṣe PR close to almost 12 celebrities. Nígbà tó tí PR ń jẹ́ PR, ẹ lọ bèrè lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé, Fathia, gbogbo wọn yẹn. Èmi ni wọ́n kàn ṣe PR fún wọn lábẹ́rìn Pakasumu Babasuwe. Èmi nìkan, more than 12. When I was at the Lagos State House of Assembly, ẹ lọ bèrè. Tẹ bá rírọ àwọn Senator Yayi, ẹ bèrè lọ́wọ́ wọn. Àwọn ní ah, ọ̀gbàrá two honourable mẹ́rin ni mo ṣiṣẹ́ fún lẹ́yìn pẹ̀lú honourable mi. Tí honourable mi bá ti wá mi káàkiri, ẹ bá ti rí honourable ọ̀gbàrá, ẹ bèrè lọ́wọ́ ẹ̀. A máa ṣí ọ́fíìsì lẹ́yìn kọ̀ọ̀kan ni. Ibi tó bá ti gbọ́ tọ́rọ̀ bá ti ń dún, táriwo bá ti ń pọ̀, ló máa ní ẹ̀hẹ́ mọ̀ bí ló máa wà. So gbogbo èyí tí mò ń ṣe bí is natural, ó ti wà nú ẹ̀jẹ̀.
It's in the blood. So ẹ wo gbogbo ohun tó ń ṣe yẹn, wọ́n ń tọ́ yìí, wọ́n ṣe wọ́n tó tọ́ pariwo títí ó ṣe gbẹ̀ ẹ débẹ̀. Ọ̀tọ̀ ní tó ń ṣáàjì yín fún l'Àbújá, ọ̀tọ̀ ní tẹ̀ ń fèsì lọ́gbà ẹ̀dẹ̀ ń tọ́ àwọn èèyàn. Ẹ gbogbo àwọn yẹn sàn ga ni. Ah, Yomi yẹn, mo fọlọ́ bàbúrà àti CCTV nílé Mohbad o àti ti dé, gbogbo ẹ̀ lẹ́ máa padà tó máa padà yá, ó lè má bọ̀ sórí social media. Àfitẹ́wọ́ àwọn ẹni burúkú yẹn tó wà lọ́wọ́ wọn yẹn tó bá ṣe ìkà fúnjọba yìí tó dá sí gbòòrò, ṣùgbọ́n ànígbà fún wọn. Ó máa bọ́ta and it will be used because this is investigation. So don't be in a hurry. Ẹni kọ́ ṣe investigation kọ́ mọ́ àwọn tó wà nílé ṣe àrùn ìjọ tó bá mú ẹ lọ́nà máa sáré rán wọn lọ ẹ̀wọ̀n ni ìjọ yẹn lọ́nà máa mẹ́rin ẹ̀rí wo ló fẹ́ mú jáde nísinsìnyí. Wọ́n máa re wọ́n ni ìmí wàá fún ní bail kó lè rò pé bẹ́ẹ̀ ló ṣe. Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, ọgbọ́n lọ́mí ṣe gbogbo nǹkan. It's there are other targets that are needed, so it's meticulous. Then a gbọ́dọ̀ fi gap lẹ̀, a gbọ́dọ̀ fàyè lẹ̀ because ẹlẹ́ran làwọn tó ń ṣe investigation náà. Negotiations will be going on. Ẹ̀ bá wò báyìí, ẹ bá wa sọ pé kò sí nǹkan kan, ẹ bá wa sọ pé kò sí kíni. Kí ló ṣe fún forensic? Ṣé ẹ mọ̀ pé fún forensic ló easy láti Àbújá mẹ́ẹ̀? So, and I can tell you for free, I contacted the National Security Adviser of Nigeria and they've dedicated an officer with me. Tẹ́ bá ní irọ́ ni mi kàn lè pè lórí kí because national security ni. I'll call the officer ẹ̀ gbọ́, and they are on top of the matter for a long time. So gbogbo ìtàn kan parọ́ fún iná ṣe kiri kan, presidency is not there. Ìkà tọkọ̀ fẹ́ ṣe ni pé ẹjọ́ débẹ̀ ẹ̀ka ọ̀ọ́dẹ̀ lè ṣe kankan, wọ́n fẹ́ negotiate ní kọ́ pè mí ẹ̀ Mr. Ẹ̀ gbójú ń bẹ̀, òun á lọ lẹ́nìí kọ́ mú Yọ̀mí lọ́la, wọ́n fẹ́ stage drama. Wọ́n á ní Yọ̀mí dẹ̀ mi ti lọ sí Àbújá o, ṣe ni pé Yọ̀mí yẹn lọ́wọ́ arrest, maybe that one will work. Wọ́n fẹ́ gbàgbára, wọ́n fẹ́ gbàṣẹ lẹ́nu mi. Ọmọdé ni gbogbo yín, nǹkan máa bà yín, nǹkan máa ṣe yín. Mi ò mọ̀ bí tí ìyá Mohbad wà, bóyá orí ààrẹ gan ló wà, torí ó ti máa mọ̀ pé a ti rí vision pé no two ways about it, Mohbad is getting justice and we don't care who the casualty is. Ẹni tó bá pa Mohbad kọ́ lọ pay. The public is not me. Èmi kọ́ mo béèrè, ẹ lè wá parọ́ mọ́ èmi. Ṣé mi ni millions of Nigerians tó jáde tẹ́fẹ́ wá yí lébì nìkan lórí? Àbúgbà tó ti jáde nígbà yẹn rọ̀ ti dákẹ́ ni, kò dákẹ́ látìgbà yẹn dì sí àṣìjọba lẹ́nu ẹ̀. Àwọn yẹn máa jábọ́ díẹ̀díẹ̀, báwọn kan máa continue. Àbòsí ni kẹ́ máa parọ́ pé Yọ̀mí, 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 Yọ̀mí. Irú lady tí wọ́n ló ń pariwo lánàá yẹn sí mi mẹ́rin tó ń jẹ́ bẹ́ẹ̀, mi ò rí picture. Ẹ bá mi send the picture lady náà, ẹ send the full name ẹ̀ sí mi. Ṣé kò atẹ́gùn sí? Ẹ send kìíní sí mi torí gbogbo èdè tó sọ lánàá yẹn ò make sense sí mi. Mi ì mọ bó onítàn ṣe rí, bóyá ó kẹtàn ni, bóyá ó ní kélẹ̀gì ni o, bóyá ó parí ni, àbó ìyá mi lẹ́kọ̀ọ́ ni, mi ò mọ̀. Ó kàn ń pariwo Yọ̀mí yẹn, Yọ̀mí yẹn hà ká ní ó débẹ̀ ni a kò ní ríta mọ́. Ẹ ṣó pọ́ sí ẹ wo ọ̀rọ̀ wèrè. Ó ní ìyá aláìyá òun ò ní ríta mọ́ torí mo fàdíyà àbí èmi ni mo pa ọba? Ṣé mo pa ọba? Mo pa, ṣé mo pa ọba? Ọba má lọ dárúkọ ọba ìlú èèyàn kọ́kọ́ máa sọ pé ó ń rokú sọ́ba wa. Ó bọ́ ṣe máa lẹ́nu tó máa sọ kọ́tọ̀kọ́tọ̀. Yọ̀mí yẹn ò ní ríta mọ́. Ṣé mo pààyàn ni?